Ṣé ń gbọ́? Ó ní mọ́ṣúárì ò gba òkú Mohbad lọ́wọ́ wọn. Ó lóun ò dẹ̀ mọ ibi tí bàbá gbé Mohbad lọ. Báwo ló ṣe wá lọ sí Kòròdú? Ṣe rántí pé sọ pé orí social media lòun ti mọ̀? Olórí burúkú ọmọ. Ìwọ tó jẹ́ pé back to back ló ń tẹ̀lé wọn lẹ́yìn. Oní informant, oní gbogbo ẹ̀. Ìwọ sọ pé òun mọ ibi tó ń gbé lọ. Ọkọ tó ná ní ọkọ tó nífẹ̀ẹ́ sí. Bàbá ò bá tiẹ̀ sọ pé òun lẹ́tọ̀ọ́ lórí ọmọ òun. Bàbá tó dénú ilé, gbogbo ẹ̀yà abiyamọ ẹ máa gbọ́ o. Bàbá yẹn dénú ilé, ó bá ọmọ ẹ̀ tí olórí burúkú Dàróṣà táyé ẹ̀ máa bàjẹ́, tó yẹ pé ọ̀bẹ súyà ló máa fi gún kun ẹ̀, tó máa yọ gbogbo ọ̀rá kun ẹ̀ bọ́lẹ́gbẹ̀yìn. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Bàbá ti délé, ó rí i pé wọ́n ju ọmọ òun sábẹ́ staircase tó ti wọṣọ fún, tó ti ẹ̀ ń bá ọmọ ẹ̀. Wọ́n di ọmọ yẹn bí àpò gàrí sábẹ́ staircase. Ẹ̀ tí ẹ̀ pọ́n òkú yẹn lẹ́kẹ̀gbẹ́ sórí bed. Ẹ̀ ṣe nǹkan kan, ẹ̀ jù sábẹ́ staircase. Òun ló lórí burúkú Wùnmí sọ́ọ̀sì pé orí íńtánẹ́ẹ̀tì lòun ti rí pọ́n fẹ́ sín Wùnmí. Òkè, orí íńtánẹ́ẹ̀tì ló ti rí o plan fún. Báwo ló ṣe wá mú aṣọ funfun? Ibo ló ti lọ báyà àgbà tó fún ẹ láṣọ funfun kò jù sínú sàárè Mohbad pé protection ni? Ìwọ tó mọ ibi tó ń gbé lọ, tó mọ ẹ pọ́n fẹ́ sín, time wo ló wá ní tó fi lọ báyà àgbà? Tí ò bá ṣe pé ti plan ẹ̀, ìyá àgbà ti fún ẹ láṣọ pé tó bá ti sín báyìí, kò ju aṣọ yẹn sí. Aṣọ yẹn dẹ̀ ní aṣọ yẹn mi pé bòmí láṣìírí. Ẹbí àwọn èèyàn tó wà pẹ̀lú Wùnmí ń jọ yẹn. Ìgbà tí Wùnmí fẹ́ ju aṣọ yẹn sí, ó ń sọ pé "I'm sorry." Ó pé "I'm sorry" lẹ́ẹ̀mẹ́ta. Tí gbogbo yín bá rántí pé mo ti sọ̀rọ̀ yìí rí, ẹ bá mi confirm. Wùnmí sọ "I'm sorry, I'm sorry, I'm sorry." Ó dẹ̀ ju aṣọ yẹn sí. Wùnmí, ó sọ fún wa sí pé ó mọ ibi tó gbé Mohbad lọ, wípé orí íńtánẹ́ẹ̀tì ló ti rí. Gbogbo ìgbà tó gbé sọ̀rọ̀ pé live ní gbogbo wa wò. Gbogbo ìgbà tó gbé Mohbad lọ sí Ìkòròdú, gbogbo time tó fi débẹ̀, Wùnmí, time yẹn ò ju 5 minutes lọ. Ṣọ fẹ́ sọ fún mi pé àti Lẹ́kì pa ẹ ó dàn gbogbo yín pa mo bọ̀, ẹ ó dàn, ẹ ó dàn, kí n lò kí ni. Ok, ń gbọ́ mi. Ok, ẹ ṣe. Ok, that's fine. Torí mo ń bí justice for ìka wọn gbọ́ ẹ. Ok, ẹ ṣe, ẹ ṣe yẹ. Ṣé gbogbo yín gbọ́ mi? Wùnmí sọ pé òun ò mọ̀. Ẹ ṣe gbogbo yín. TikTok love you, Facebook love you. Ṣé ń gbọ́ mi? Wùnmí sọ pé òun ò mọ̀ ipò òun mọ̀ bí tí bàbá sí, òun ò mọ̀ bí tí bàbá lọ sí Mohbad sí. Olórí íńtánẹ́ẹ̀tì lòun ti gbọ́. Gbogbo yẹn lọ tún, màá tún òkú Mohbad yẹn, màá gbé sórí Facebook mi, a máa tún wò. Minute tó fi fẹ́ sí Mohbad àti minute tí Wùnmí fi débẹ̀ kò wọ 5 minutes. So ṣé Wùnmí fẹ́ sọ fún mi pé láti Lẹ́kí sí Gbẹ̀rígbẹ̀, 5 minutes ní driving? Wùnmí náà, Wùnmí, mo tún wá ń bí ẹ́, o ò mọ̀ ẹ́ pọ́n fẹ́ sí Mohbad, ò ní plan kankan. Aṣọ funfun tí ìyá àgbà fún ẹ sẹ́ pé kò jù sínú inú orórì Mohbad, time wo la ìyá àgbà ti fún ẹ? Ó mì pé ìyá àgbà ti fún ẹ láṣọ yẹn, ẹ ti mọ̀ pé Mohbad máa kú. Ó wá ti sọ fún ìyá àgbà pé káṣírí má bàa tú, kó má bàa rí ọwọ́ ẹ ń bẹ̀, kí ló lè ṣe? Ìyá àgbà wá fún ẹ láṣọ yẹn, ó ní tó bá ti sí, kó ṣáà jù síbẹ̀. Wùnmí, tó bá gbórí ẹ, sperm ọba ti wà ní ọpọlọ ẹ tí ò jẹ́ kó think straight. Màá lọ bẹ́ẹ̀ gbé gbogbo fídíò yẹn one by one. Ìgbà tó fẹ́ ju aṣọ fún yẹn síbẹ̀, sọ pé "I'm sorry, I'm sorry, I'm sorry." Now ó wá ju aṣọ yẹn síbẹ̀, wọ́n wá sí Mohbad. Ẹ jẹ́ kí n dá yín padà. Ṣé mo sọ fún yín pé wọ́n ti jọ plan gbogbo kínní? Ṣé wọ́n ti pé Dàróṣà ó ẹ̀ bá mu Mohbad? Tó bá yẹ pé ìjọ Tuesday ni Mohbad kú, Dàróṣà confirm pé Mohbad ti ń rùn. Ó mì pé tó bá yẹ pé Tuesday ni Mohbad kú lóòótọ́, ẹ̀yin alọ́pọlọ mo bá wí sí yìí o, kí ló fa embalmment kí òkú tó lè máa rùn? Ẹ bá mi pé Dàróṣà gbókúgbókú. Ṣé MIC ṣó gba freedom lọ́dọ̀ MIC ni tó fi wá ń parọ́ fún wa? Dàróṣà olórí burúkú, wọ́n ti ń gbé òkú sí, wọ́n ti ń gbé òkú sí nínú ilé wọn ti pẹ́. Wọ́n ti ń sin òkú, wọ́n ti ń sin òkú lé wọn ti pẹ́. Ìtorí ẹ̀ ló ṣe lọ́ra pikin pósí, ìtorí ẹ̀ ló ṣe lọ́ra pikin pósí ọmọ kékeré fún Mohbad. What I order versus what I bought. Bàbá kápẹ́ńtà sọ fún lálẹ́ ẹjọ́ yẹn pé pósí ọmọ kékeré ló wà ń bẹ̀, pósí ọmọ kékeré ni. Ẹ padà wá láàárọ̀ kí n kan pósí àgbàlagbà fún yín. Ó ń sọ fún bàbá yẹn pé a fẹ́ a gbọ́dọ̀ sí lálẹ́. Dàróṣà, kí ló dé tẹ gbọ́dọ̀ fi sí lálẹ́? Ṣé Mohbad jẹ́ Muslim yẹn? Olórí burúkú, ẹ bá mi dìé mú. Number two, Wùnmí, ṣàbẹ̀pọ̀ sọ pé wọ́n ẹ̀ bá mu Mohbad.
Ibẹ̀lẹ̀ tí wọ́n mọ̀ pé Monday ni Mohbad kú. Tó yẹ pé Tuesday ni Mohbad kú, after 24 hours ni òkú yẹn ṣẹ̀ṣẹ̀ máa máa rùn. Ẹ lọ bí àwọn tó máa ń wẹ̀ fókù, tó ń sin òkú, òkú ò tètè rùn bẹ́ẹ̀ yẹn. Tó yẹ pé Tuesday yẹn ló kú, kí ló dé tí bàbá débẹ̀ ní Tuesday yẹn tó dẹ̀ sọ pé wọ́n sọ pé ó ti ń rùn lọ́ṣẹ̀ ẹ̀ ń bá mẹ́ wáyé? Òkú tó yìí kú, ó yìí fresh, òkú yẹn yìí fresh, kò tí ì lè máa rùn. Ẹ bí anybody, èmi ti bá òkú sùn, mo ti wà nulẹ̀ tó kúkú sí rí, mo ti wà níbi tó kúkú sí rí. Mo sọ fún iṣẹ́ wa tá à ń ṣe, end of life, palliative care, gbogbo ẹ̀ la máa ń ṣe. Èmi ti wà níbi tó kú ti kú rí. Òyìnbó tún nìyẹn o, òyìnbó tára wọn rí jẹ̀bẹ̀jẹ̀bẹ̀. 24 hours ló fi wà ń bẹ̀ kó tó prepare. Àwọn family ẹ ti prepare bó ṣe máa sin, bó ṣe máa wá gbé, bó ṣe máa pé òru ló kú. Wọ́n inform ọlọ́pàá, àwọn ọlọ́pàá wá, àwọn nọ́ọ̀sì wá, wọ́n wá certify ẹ̀ death. Ṣóyẹ yín? But wọ́n máa dúró káwọn tó máa wá gbé, àwọn ambulance tó máa wá gbé, tó máa wá gbé lọ síbi tó máa gbé lọ. Ọmọ yìí fresh ni, ó ń fresh sí ni. Òkú ò lè rùn. Èmi bá òkú wà nulẹ̀, kó rùn kó rùn. Tó bá yẹ pé Tuesday ni Mohbad kú, kí ló dé tẹ ṣe ẹ̀ ń bá àwọn ẹ̀ tẹ ṣe sáré wọṣọ fún, tẹ fẹ́ lọ sí ẹ̀ ní ṣí oríire? Dàrósà, ikú pẹ́, ikú òjijì pẹ́. Ó máa lọ báyìí, stray bullet tí máa bá ẹ́ ní. Dàrósà, olórí burúkú àti wàtí Mohbad, ẹ pa ọmọ yẹn, ẹ ní ṣí oríire, ẹ tún rí ayọ̀ mọ́ nínú ìdílé yín, ẹ tún rí adùn mọ́, ẹ tún ní ìsinmi mọ́, ẹ tún rí àlàáfíà mọ́. Ẹ jẹ́ ká máa kà lọ. Èmi sọ fún yín pé Monday ni Mohbad ti kú, tí ò bá tiẹ̀ ṣalẹ̀ Sunday tó ti dé yẹn, because ṣe rántí pàdúrà sọ pé Mohbad àti Wùnmí ń jà, òun dẹ̀ ń gbọ́ tó ń sọ Canada, Canada. Alẹ́ Sunday tó ń jà yẹn lọmọ yẹn ti kú, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, kí lẹ ẹ̀ ń bá àmọ́ ẹ̀ fún? Àní mi ti bókú wà nù ilé 24 hours. Sorry, òkú yẹn kọ́ tó wá gbé awẹ fún awọṣọ fún. It is part of my job, yes, and I'm proud of it. Ṣé ń gbọ́ mi? Awẹ fún awọṣọ fún, nǹkan kan ò ṣe. Mo tún sọ fún colleague mi, mo ní ah, mo ní woman yìí kan fresh sí ni ṣá. Ẹ wo bó ṣe wá fresh, bó ṣe fine. So tó bá jẹ́ pé, ṣe rántí pé Monday ni bọ̀bọ́ yẹn ti kú, ó wá ti ń rùn ní Dàróṣà ṣe lọ ẹ̀ ń bá àmọ́ ẹ̀ mọ̀ pé wọ́n ti ń pa èèyàn jayé nínú ìdílé yẹn tipẹ́. Ẹ jẹ́ kí n máa kà lọ. I got to know from an outsider. I went to his dad and told him the mortuary refused to take him. Okay, the second day I was in the house when someone said, "Do you know they are about to bury Mohbad?" I was shocked. Then I went on social media. Ẹ wo lórí burúkú tó sọ pé òun kì í lọ sí social media. Ó nínú ilé lòun wà téèyàn kan sọ fóun pé ṣé ọmọ ìpọ́n ti fẹ́ sin Mohbad. Ó lóun wà shocked. Ó lóun wà lọ sórí social media. Ṣé rántí pé lórí burúkú sọ pé òun lọ sí social media? Ṣé rántí pé ọmọ yìí ń parọ́? Ó ní I went on social media and I saw how they were already preparing to bury him on his land. If not for social media, I will not have known where they bury him. Ah, Wùnmí, Wùnmí, orí tí ò bá ṣe social media, ò ní mọ bí tó pa Mohbad, ò ní mọ bí tó sin Mohbad sí. Wùnmí, lójú ẹni bàbá ní mọ́ṣúárì, ìgbà tí mọ́ṣúárì ò gba ọmọ yẹn, ojú ẹni bàbá, ojú ìwà àti Dàróṣà ni bàbá ṣe sọ fún yín pé kí Dàróṣà kán lọ ra pósí, kán lọ ṣe. Bàbá lòun ń lọ sí Kòròdú lóru yẹn. Bàbá lòun ń lọ sí Kòròdú lóru yẹn, ipò òun lọ prepare ibi tó máa sin Mohbad sí. Wùnmí, ò wá nú mọ́tò ìgbà tí bàbá ń sọ gbogbo ilé, ó dẹ̀ sọ pé orí social media ló ti gbọ́. Òkè àti gbọ́, ó gbọ́ lórí social media. How many minutes ló take láti Lẹ́kí dé Gbẹ̀rígbẹ̀? Wùnmí, ṣé kò sí hold up ni? Ẹjọ́, ṣé Davido yá Wùnmí ní private jet ni tó fi fò láti Lẹ́kí lọ sí Gbẹ̀rígbẹ̀? Àbẹ́ ẹ̀gbọ́n mi ni, ṣé Davido yá ni? Tó bá gbẹ́ pé Davido náà dú ẹ, agbẹ́ pé Davido náà dú ẹ, torí tí Davido bá dú ẹ ni, kí ni correlation Davido gbà tí Mohbad kú tó fi ń fún ẹ ní 2 million? Davido, mo yìí ń bọ̀ wá bẹ́ẹ̀ o, mo yìí ń bọ̀ wá bẹ́ẹ̀, máa kíkà bọ̀ yá ẹ lójú. Bí ṣe like ẹ tó ni máa ṣe kíkà bọ̀ yá ẹ lójú. Davido, kí ló fún Mohbad 2 million fún? Ṣé wà nìkan lólórin tó wà ń bẹ̀ ni? Kí ló dé tó ń pe Bella Shmurda? Wọ́n ní Bella Shmurda ò sí around. Ìwọ náà ò sí around bí ṣe gbọ́nà, but wọ́n ní o fún set, o fún pa ẹ kó fún wọn. Wọn ṣe gbé Bella Shmurda náà, Bella Shmurda náà lè pèèyàn kó fún wọn náà.
Bí nǹkan tí mo sọ yẹ, ẹ jẹ́ ká máa sọ lọ. The mortuary refused to take ó ní, I saw how they were preparing to bury him on his land. If not for social media, I would not have known where they buried him. I dressed up immediately. Ẹ máa gbọ́ o. I dressed up immediately and I was about to go to the burial site when my mom's sister told me that there is something called, ẹ máa gbọ́ o. Wunmi, we will continue from me bye. Torí mo ní appointment. Ẹ jẹ́ ká yìí máa gbọ́ lọ. Ẹ máa gbọ́ o. Ó ní, if not for social media, ẹ farabalẹ̀, mo fẹ́ kẹ́ gbọ́ ìbàyìí o. Ó ní, if not for social media, I would not have known where they buried him. I dressed up immediately and I was about to go to the burial site. Ẹ máa gbọ́ o. When my mommy's sister told me that there is something called protection clothes. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. When someone dies, she said it is to protect the dead. Wunmi, àti wá àtàwọn ìdílé ẹ̀ níjọ ṣe oríire. Ikú òjijì fọ́lọ̀ ń gbogbo yín. Àbólórí burúkú nìyá tó fún ẹ láṣọ ni? Àbáyé ìyá àgbà fẹ́ bàjẹ́ ni? Àbí kò fẹ́ kùlù fún ìyá àgbà ni? Àbí ìyá àgbà fẹ́ máa gbé ọ, ó fẹ́ máa gbókùú jáde nínú àlàyé, fẹ́ máa gbájà àbó, àbí ikú òjijì ló máa pa ìyá àgbà? Kò ní dá fún gbogbo àwọn ìyá àgbà nulẹ̀ ẹ̀ mú mi. Oní ìyá àgbà ní kò gba protection cloth. Ṣé ikú pa ìyá àgbà ni? Ṣé ìyá àgbà kú ní ìgbà tó tí Mohbad sọ pé wọ́n fẹ́ pa òun, wọ́n fẹ́ pa òun? Ṣé ìyá àgbà sùn ni? Àbí wọ́n ti gé tí ìyá àgbà lọ ni? Ìgbà tí Mohbad ń lọ Ìkòròdú, tí ìyá àgbà ò fún national protection pé kọ́ má bàa ná o. Ṣáyé ìyá àgbà fẹ́ bàjẹ́ ni? Kò ní dá fún ìyá àgbà, kò ní dá fún gbogbo àwọn àpapọ̀ ẹlẹ́yẹ ìyá àgbà. Ìyá àgbà tó fún ẹ láṣọ àti wà àti ìyá àgbà ẹ̀ ní ṣe àwọn tó jàjẹ́. Ikú pa ìyá àgbà. Lọ gbowó ẹ̀ padà lọ́wọ́ ìyá àgbà, lọ gba refund. Aṣọ fake ni ìyá àgbà fún ẹ. Mohbad tó protect lójú ayé ẹ̀, all that boy's life, he was in total sorrow, total depression. Wọ́n ní ọmọ yẹn lára tó fi kú ni. O rántí pé oníyà àgbàǹgbà yẹn, olórí burúkú, tí ò bá ṣe pé wọn náà o contribute sínú ikú ọmọ yẹn. O níyà àgbàǹgbà yẹn. Ṣé kú tó pàyà tíṣà ó lè pàyà mọ́là? Kí ló fò lókè? Èèyàn ló fò lókè. Kí ló rìn ní ilẹ̀? Ẹyẹ ló rìn ní ilẹ̀. Má tẹ̀ mí mọ́lẹ̀, torí tó bá tẹ̀ mí mọ́lẹ̀, ìwọ ló máa dọ̀bálẹ̀, ìwọ ló máa fè kólẹ̀. Èmi ò ní fè kólẹ̀. Ó dẹ̀ ti fè kólẹ̀ fún yín sìn. Ṣùgbọ́n Wùnmí ẹlẹ́kọ̀ọ́ ń polówó, òun lọ bá Mohbad láìpẹ́ láì jìnnà. Mo sọ pẹ̀lú full chest mi. Àbẹ́ ẹ̀gbọ́n nǹkan tó mọ àlè sọ ni. Kò ní dá fún gbogbo àwọn àgbánú ilé yín. Ìyá àgbà olórí burúkú tí ò mọ̀ pé Mohbad wà nù nira, tí ò mọ̀ pé Mohbad, tí ò mọ̀ pé wọ́n fẹ́ pa Mohbad, tí ò fún ẹ́ protection, ó wá kú tán náà. Ẹ jẹ́ kí n sọ ọ̀kan tí Mohbad ṣe. Ẹ jẹ́ kí n sọ ọ̀kan tí Wùnmí ṣe mẹ́ẹ̀. Wọ́n ti pa. Ṣé yẹ yín? Ṣẹ́káṣọ tó jù sí yẹn, èmi ti lọ wádìí. Bòmí láṣìírí, má ṣí aṣọ àṣírí ni, má jẹ́ kí àṣírí mi tú. Nǹkan tá a bá ti dé mọ́lẹ̀ àti dé mọ́lẹ̀, má jẹ́ kí àṣírí mi tú. Ṣé rí bí tí mistake ti wá wáyé ni pé Wùnmí ò gbàdúrà pé kó má rojú ráyè wú òkú yẹn. Ẹ jẹ́ kí n máa sọ fún yín, kí n máa là. Dàróṣà lọ bá bàbá onípòsí, wọn náà gbọ́dọ̀ sí ń jọ yẹn. Ẹ bá mi ṣèyẹn lé ní. Sam Larry, ìyẹn náà pa àwọn ọlọ́pàá, ó make sure pé wọ́n ti gbé sin, wọn ò gba, wọn fún wọn ní police report, so wọ́n lọ sin. Ọkàn Wùnmí ti ń balẹ̀ wípé wọn ò lè rí traces. Ṣé wọ́n pé Sam Larry náà dẹ̀ sọ, ó ní no traces. Number three, wọ́n wá sí tán, ọkàn wọn wá balẹ̀. Now ẹ jẹ́ kí wá sọ̀kọ́ tó ṣe fún yín. Ṣé ká sọ pé wọ́n sin Mohbad tí wọn ò wú jáde padà, ó máa jẹ lọ. Ṣé rí moment tó ti sọ pé wọ́n máa wú jáde tó ti lọ wú yẹn, ìgbà yẹn ni gbogbo wọn ti kọ, náà ti kọ script fúnra wọn. Ah, àmọ́ ipò máa wú o, ìwọ sọ báyìí, ìwọ sọ báyìí, ìwọ sọ báyìí. Ẹ rí pé gbogbo nǹkan tí Wùnmí sọ mí báyìí kò ń ṣe nǹkan tó sọ ní quest nìyẹn. Ẹ rí pé nǹkan tó sọ mí báyìí ó ti yàtọ̀ sáwọn nǹkan tó wá ń narrative tí gbogbo wa ń put out látijọ́. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé wọ́n kọ script yẹn fún gbogbo wọn ni. Now ṣé rí aṣọ tó jù síbẹ̀ yẹn? Mo ti lọ wádìí aṣọ yẹn, aṣọ àṣírí ni. Wọ́n ṣe ju aṣọ yẹn síbẹ̀, kò síbẹ̀ ṣe lè ró òkú yẹn. Òun ló mú Wùnmí ìgbà tí bàbá wọlé pé ẹ lọ ró òkú yẹn.
Ó ti mọ̀ pé àwọn máa padà ju aṣọ sínú òkú yẹn, bàbá ò ní rí òkú yẹn ró. Ṣé ń gbọ́ mi? Ó ti ṣe láṣọ tó jù síbẹ̀ yẹn, kò sí bó ṣe lè wádìí òkú yẹn, wọn ò ní rí lọ́dọ̀ Wùnmí, ọ̀dọ̀ ẹlòmíì ló ti máa rí. Aṣọ àṣírí ló jù sínú ibẹ̀ yẹn. Ṣé rí bí mistake tó wá ṣe ni pé wọ́n wú òkú yẹn jáde. Ẹ lọ wo date tó wú òkú yẹn jáde, àtijọ́ yẹn làṣírí Wùnmí ó ti bò mọ́. Ṣé mo ń communicate? Bọ́n ṣe wú òkú yẹn jáde, àtijọ́ yẹn ni Wùnmí ò ti ní sinmi mọ́. Ọmọ tó ò protect nígbà tó wà láyé, lórí burúkú mà lọmọ yìí o. Wùnmí, tó bá tẹ̀lé pé o ṣàpù sí, o káràmásìkí okó, okó jọ ẹ́ lójújù ìgbésí ayé ẹ lọ. O nífẹ̀ẹ́ okó, o máa ń pọ́n okó lé, o kẹ́dùn okó, o ṣàpù pẹ̀lú okó. Wọn ò gbọ́dọ̀ sọ ọ̀rọ̀ yìí fún ọmọ ọdún 10. Question tó máa kọ́kọ́ bí ẹni pé, "Mummy, ìgbà tí bàbá mi wà láyé, ẹ protect ẹ. Bàbá mi wá kú tán, ẹ wá náà ń jaṣọ funfun sí, kò dẹ̀ ní dáa fún yín pẹ̀lú aṣọ funfun tẹ́jú sí yẹn." Wùnmí, mo tún wá protect ẹ̀sìn tó yẹ pé lóòótọ́ laṣọ funfun yẹn wà fún protection. Ò ní dọ̀jì aṣọ yẹn, mo máa gbé fídíò yẹn wá padà fún yín. Wùnmí mú aṣọ yẹn, ó dọ̀jẹ̀, ó dọ̀jẹ̀, but ẹ̀yin corpers, ẹ̀yin recorders, God bless you all. Wọ́n zoom kíní yẹn, wọ́n mú jáde. Wùnmí ò mọ̀ pé yàn máa rí. Ẹ lọ wo bó ṣe ju aṣọ yẹn. Lady yẹn ń súnmọ́, lady yẹn ń fà á mọ́ bẹ́ẹ̀ stylishly, wọ́n súnmọ́ bẹ́ẹ̀ stylishly, wọ́n súnmọ́ bẹ́ẹ̀, ó kàn sáré jù sí ni. Ṣẹ̀rẹ̀ báwọn ti wò pé wọ́n ti sín, kò sẹ́ni tó bí pé kí ló jù sí. Bọ́ ìjọ tó tú aṣọ yẹn làṣírí Wùnmí ò ti bò mọ́. Ìjọ tó tú aṣọ yẹn ni ọmọ aráyé ti ń rídìí Wùnmí. Àbẹ́ ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká máa kà lọ. She said it is to protect the dead. She gave me the clothes and we cut a small portion of it. That was the clothes I threw inside his grave, and I used the remaining clothes to cover myself at night. Ah! Ṣé ń gbọ́ ṣío ṣío? Ṣé ń gbọ́ àdìún? Wùnmí àdìún? Ṣé ń gbọ́? Ṣáwà ń bẹ̀ ni. Ó lóun gẹnu aṣọ yẹn, òun jù sínú kinní ẹ̀, olórí burúkú. Ṣé gbogbo yín rántí aṣọ yẹn? Màá wá sọ aṣọ yẹn fún yín sìn. Aṣọ tọmọ jù sínú bẹ̀ yẹn. Ṣé rántí? Mohbad ní ṣáyè ìyá ẹ fẹ́ bàjẹ́ ni. Aṣọ tí mo ní kó má gbé sí mi lórí, ó pàpà ń gbé sí mi lórí, ṣo fẹ́ pa mí ni? Aṣọ yẹn ló gé tó lọ jù sínú kòtò. Wùnmí, jáde kó debunk nǹkan tí mo sọ yìí. Aṣọ tí Mohbad sọ níjọ́sí, ṣáyé ìyá ẹ fẹ́ bàjẹ́ ni, ògùn fẹ́ pàyà ẹ ni. Aṣọ tí mo ní kó má gbé sí mi lórí, òun ló gbé sí mi lórí. Aṣọ yẹn ni Wùnmí pàpà lọ mú tó gẹ́nu ẹ̀ tó jù sínú kòtò. Ìyá àgbà kọ́kọ́kọ́ ló fún Wùnmí láṣọ. Wùnmí ló mú aṣọ yẹn ìgbà tó lọ báwọn ẹgbẹ̀jì tó wà ní ìdílé wọn. Kí ni kí n ṣe káṣírí má bàtú? Wọ́n ní lọ gé aṣọ ta ni kò fi sí lórí ìjọ sí, kò génú ẹ̀, kò jù sínú ẹ̀. Wùnmí ò ní ṣoríire. Ṣó ń bora ni? O máa ń ṣòbò lábàṣà sórí bẹ́ẹ̀dì ni, ìtorí kò síbi tí wọ́n ti lè gbà wọlé kọ́ máa dú ẹ. Ìwọ ṣó ní night gown gan ni? O máa ń ṣòbò yamayama sórí bẹ́ẹ̀dì ni. Ìwòwò ló máa ń sùn, olórí burúkú ẹ̀. Third Mainland Bridge ló bú ẹ. Express ni, express ni, wọlé straight ni, wọlé kó jókòó. Olúwa mọ èrò ọkọ ẹ ló bú ẹ. Ìwọ wá ní o faṣọ bora, o faṣọ bora, àṣà sì ń bẹ olórí ibú. Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀. Olóhùn ó ní, "That was the cloth I threw inside his grave, and I used the remaining cloth to cover myself at night when I want to sleep." Wùnmí, ó sọ pé ó máa ń faṣọ yẹn bora tó bá ti fẹ́ sùn. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ń faṣọ yẹn bora, kí ló mú Bella Shmurda tó gbé ẹ kúrò ní ilé yẹn, tó lọ gbálé ₦6 million fún ẹ ní the same Lekki? Wùnmí, present yourself. We are looking for you. And address tí mo ti fẹ́, èmi gangan fẹ́ gbé ẹ lọ kóòtù sí. Wùnmí, ó ti sọ fọ́ba ọkọ ẹ kó sú èmi. Wùnmí, èmi fẹ́ gbé wọ lọ kóòtù sí. Tó bá bí ìyá láyé ẹ̀dá, ìwọ fún mi ládírẹ́sì ẹ̀. Àti ń wá ẹ. I want to serve you a letter, and if you don't give me your address, we will declare you wanted. I'm telling you that now. Wùnmí, I need to serve you my court letter. Èmi fẹ́ fún ẹ ní court letter nsìn ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Èmi ń gbé ẹ lọ sí court. I am suing you to court, Wùnmí, olórí burúkú.
Tó bá yẹ pé protection láṣọ yẹn tó dẹ̀ fi ń bora, mò ń béèrè lọ́wọ́ ẹni, kí ló dé lẹ́yìn tí Mohbad kú tí Bella Shmurda move ẹ kúrò nínú ilé Lẹ́kì yẹn, tó lọ gbalé mi fún ẹ 6 million, ó dẹ̀ ń fún ẹ ní 500,000, ẹ no, 400,000 every 2 2 weeks? Ó máa debunk irọ́ yẹn látijọ́ tí mo ti pa. Ṣe bẹ́ẹ̀ sọ pé rọ́ mò ń pa? Ẹ jẹ́ kí n máa kà lọ, ń bọ̀. Mo ń bọ̀. Now, ẹ bá mi dìyẹn mú. Nǹkan tó ń sọ nìyẹn o. Ń bọ̀. Now, mo fẹ́ yẹ kẹ́ gbọ́ nǹkan kan. Àti gbọ́ tẹ̀yìn Facebook, Justice of Ika. How am I gonna do it, sis? Mo fẹ́ gbé àwọn èèyàn, Justice of Ika máa gbé àwọn èèyàn sórí TikTok. Ṣẹ̀mẹ́pà ẹ̀yin Facebook lè máa ń pè wọlé. Ẹ jẹ́ ká fún àwọn TikTok láyè lé ní ká gbé wọn sókè kan sọ̀rọ̀. But ká tó gbé wọn sókè, I have few minutes left. Mo fẹ́ play fídíò yìí fún yín kẹ́ gbọ́. Ṣé ti gbọ́ mi? Mo ń bọ̀. Mo fẹ́ sáré play fídíò kan fún yín kẹ́ gbọ́. So tábà ti gbọ́, àwa gbá àwọn èèyàn wá sókè. Ṣé ti gbọ́? Okay, so sis, báwo máa ṣe ṣe? Ó yẹ send request. Mo ń bọ̀, jẹ́ kí n. Ta ló máa bá mi accept wọn? Because kó má lọ já wọn haters ni. Now, mo fẹ́ play video kan fún yín. Mo fẹ́ kẹ́ gbọ́ fídíò yẹn. Sis, ẹ sọ fún mi bí ṣe máa ṣe. Sis, ẹ jẹ́ play video kan fún yín bí báyìí. Ìjọ tí Mohbad kú nìyí o. Mo ń bọ̀, mo fẹ́ play nǹkan kan. Ẹ gbọ́ nǹkan tẹ́ni sọ. Ẹ ní sùúrù, mo ní fídíò kan bí tí mo fẹ́ play fún yín. Yeah, ẹ jẹ́ sáré ka nǹkan tí hospital sọ. Ṣe pé Wùnmí sọ pé lọ sí hospital? Ẹ jẹ́ nǹkan tó hospital sọ. Perez Medical Care tí Darosha sọ pé Mohbad fẹsẹ̀ ara ẹ̀ rìn wọlé, òun rí i pé kò lè kú. Ṣé ó yẹ yín? Ẹ jẹ́ kí n kà fún yín. Perez sọ pé ní 25th of September 2023, wọ́n sọ pé the attention of the management of Perez Medical Hospital has been drawn to the misleading and fake information being circulated in some social media platform that Mr. Ilerioluwa Aloba died in our medical facility. We consider it pertinent to put on record that at about 4:30 p.m. on the 12th of September 2023, the lifeless body of Mr. Ilerioluwa Aloba, aka Mohbad, was brought to our medical facility, and our medical team immediately sprang into action. And after assessment, it was discovered that there was no sign of life, no central of perpetual pulse, no heartbeat, no reposable vital signs, and his pulse were fixed and dilated on attempting CPR. Some parts of the body in relation to death was observed, and the person who brought him to our facility were informed that it was a case of brought in dead. Upon inquiry about the circumstances leading to the emergency, our team was informed that the deceased was being treated at home. Ṣé ti gbọ́? Ṣé pé Wùnmí ti parọ́? Ṣé rántí pé Wùnmí sọ pé hospital kan làwọn kọ́kọ́ gbé Mohbad lọ? Ipe hospital yẹn, wọ́n wá sọ pé, ṣé wọ́n pé second ọ̀nà hospital méjì làwọn gbé lọ. Wùnmí sọ pé ìgbà táwọn gbé dọ́ ibẹ̀ yẹn, ipò sọ pé mo ti gbàgbé, mo ti kà á síwájú. Ṣé rántí pé ẹ wò ó sí nǹkan míì ni Wùnmí sọ fẹ́ nìyí? Ẹ má gbọ́ o. The person who brought him to our facility were informed that it was brought in dead. Upon inquiry about the circumstances leading to the emergency, our team was informed that the deceased was being treated at home by a nurse that she administers injection on him. Our team thereafter advised that The body was taken to the nearest government hospital where it can be disposed in the morgue. Ṣé ti gbọ́? Dókítà yẹn sọ pé gbà tóun béèrè pé kí ló lead sí ikú ẹ̀, Wùmí sọ pé nọ́ọ̀sì ló wá treat ẹ̀, ló fún lábẹ́rẹ́. Ẹ máa gbọ́ o. Dókítà yẹn ló wá advice wọn pé kán lọ sí the nearest general hospital, kán gbé lọ síbẹ̀ so that general hospital yẹn wá lè gbé sínú mortuary. But Wùmí ò ṣe bẹ́ẹ̀. Kàkà kan ṣe bẹ́ẹ̀, wọ́n gbé padà lọ sílé, wọ́n lọ fún ní local environment, because wọ́n ti mọ̀ pé nǹkan tó fi gún bọ̀bọ̀ yìí lára, wọ́n máa rí tó bá gbé lọ sí mortuary general hospital. Wùmí ò máa sọ gbogbo yẹn. Wùmí dẹ̀ tẹ̀lé wọn lọ sí hospital. Wùmí ò sọ fún wa pé doctor advice wọn pé kán gbé lọ sí general hospital, kán lè gbé sí mortuary wọn bẹ̀, wọ́n lè fún wọn ní gbogbo certificate. Wùmí ò sọ gbogbo yẹn o. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Let it be known that Mr. Ilerioluwa Oladimeji Aloba was not a patient of Perez Medical Hospital and was never admitted at our hospital at any material time whatsoever. Also, the nurse who was said to be administering treatment on him. Hello, PA. Hello? Okay. Mo ò tí ì rí wọn ṣá. Okay. Ṣé ń gbọ́ mi? Treatment on him at home is not a staff of Perez Medical Hospital, and the video of the medical facility circulating in the medical space in which the late Mr. is seen alive and receiving treatment is not Perez Medical Care. Ṣé ti gbọ́? Báyìí ti debunk wọn. Ṣé nǹkan tí mo sọ yìí? Now, mo fẹ́ play video kan fún yín, mo ń bọ̀. Ẹ bá mi gbọ́ fídíò yìí. Ẹ bá mi gbọ́ fídíò tí mo fẹ́ play yìí. Ṣé gbọ́?
That evening, the manager called me. The manager called me that evening. On that day, on that Monday, the manager called me that how far Lifestyle. I'm trying to reach Mo. I guess it's concerning the show, but we have.
Lifestyle ló ń sọ̀rọ̀ yẹn o, ọ̀rẹ́ Mohbad. Ó ń sọ̀rọ̀ nípa bí Mohbad ṣe kú, bóun ṣe gbọ́ pé ó kú. Ẹ má bá mi gbọ́ lọ.
On the 13. I'm trying to reach Mo. He has not been going. So when he said he has not been going, I was like, ah, Mo. I texted him. I called him. I didn't go through. But who won't think about anything bad? I called the manager back. SI. She was like, ah, I don't try it. I will try and reach him, sha. I said, no wahala. It was the next day. It was the next day. I got a call. I got a call that Mo was dead. I thought it was a prank because I did my side. I thought it was a prank. It was this guy that called me, Doro. That Doro is like Darusha's elder brother. Say, ah.
Ṣe ti rí pé gbogbo family ìyá Mohbad ló kó síbẹ̀ yẹn? Ẹ wá sọ fún mi bí ìyá Mohbad ṣe fẹ́ gba justice. Ìyá Mohbad ò lè gbàdúrà kí justice wà because òun àti Darosha, ẹ tún gbọ́, wọ́n tún dárúkọ Dòró kan sí, Dòró yẹn náà wà pẹ̀lú wọn. So gbogbo àwọn tó pa Mohbad nìyẹn, àbí kò yẹ yín? Ìyá Mohbad mọ̀ pé tí táṣìírí bá tú, Darosha is going down, Dòró is going down, Àdúrà is going down, àbí kò yẹ yín? Ìtorí ẹ̀ ní gbogbo wọn ṣe tó ń ṣe fẹ́ justice, àbí kan tí mo sọ yẹ yín?
Wetin dey happen for house o, this one? I was like, wetin dey happen for house? What happened in the house? I don't know if anything happened. I was like, ah, they call am because I guess that one did not even know what was going on too. I was like, okay, fine. I now try calling the house to know what's up. Nobody was picking my call at first when I was calling. Nobody picked my call. I tried calling, calling. I now called one of our friends who is a banker in the house. His name is Damola. I tried calling the guy, saying, ah, how far now? Shey you dey house? That one say it's just dey come from bank. I said, wetin sup now? Then they call me say, what happened to Mo or something like that. I was like, that one say, ah, I dey come from bank. I said, Abeg, if you don reach house, anything wey sup, call me, make I know wetin dey sup.
Ẹ máa gbọ́ o.
Because I don't know, nobody dey pick my call. But still, I didn't relent. I still called, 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 called. Till one of them now picked my call. I said, Lifestyle, where you dey? And they cry, I say, Lifestyle, where you dey? Ah, I was like, ah, Lifestyle, where you dey as well? Like, ah, So this one is on Mo. I was like, "Ah, what happened? Mo ke? Ah, no, e no possible. This one is one." As I asked them, they tell me say they carry Mo go hospital. For my phone, I dey run like I came out of my estate. I ran like a madman. I didn't even wait for a ride or anything. I was running like a madman on the road. I went to enter a public transport because I don't even know. I can't even press my phone to start booking a ride. Until I got there,
Justice ìkà mo mọ bẹ́ẹ̀ ṣe máa kó wọn wá o, mi tí rẹ ní kankan, mi tí rí invite.
I even got there, even lawyer and everybody safe. We jump for road. When I reach there, my brother don dey for
Now, ṣé ń gbọ́ mi? Ṣe gbọ́ lifestyle? Ó nígbà tóun lọ sọ́dọ̀ Mohbad, ó ní òun pàdé àwọn lọ́ọ̀yà at everybody. Àwọn wo ló pe àwọn people yẹn tí ẹ̀ jẹ́ pé bàbá Mohbad? Tó bá yẹ pé lóòótọ́, gbogbo yẹn máa gbọ́ o, tó bá yẹ pé lóòótọ́ Tuesday ni Mohbad kú, wọ́n sọ pé bí ìrọ̀lẹ́ ló kú, bí ìrọ̀lẹ́ mọ̀sán time ọlọ́pẹ́ gbogbo àwọn people yẹn tó dẹ̀ gather síbẹ̀. Bàbá sọ pé ìgbà tóun débẹ̀, bàbá lòun rí over 100 people. Time olófin ní ta ló ní nọ́mbà wọn, ta ló pe gbogbo wọn? Àbẹ́ ẹ̀gbọ́n mi, tí ò bá ṣe pé wọ́n ti plan gbogbo kínní, báwo ló ṣe pé èèyàn 100 tí ẹ̀ jẹ́ pé bàbá tó ná ọmọ síbẹ̀? Wùnmí, àyà máa kó ẹ o. Ọmọ àfẹ́tọ́ ẹ̀dùn ẹ láyé, ọmọ àfẹ́tọ́ ẹ̀dùn ẹ lọ́run ni Wùnmí. Gbogbo ẹ̀tọ́ bàbá yẹn tó fi dùn, ọmọ àfẹ́tọ́ ẹ̀dùn ẹ lórúkọ Jésù ni. Gbogbo ibi tó bá ń dé, ọmọ àfẹ́tọ́ ẹ̀dùn ẹ ní lórúkọ Jésù. Wùnmí, bàbá tó ní ọmọ, bàbá tó jẹ́ pé alàyè ló fún ẹ lọ́mọ, ọmọ yẹn wá kú, ó wá ń pe gbogbo àwọn non-entities, gbogbo àwọn olórí burúkú tẹjọ pa Mohbad, gbogbo àwọn aláyé bàjẹ́ tó ní gbélé ayé ṣe ohun rere, ó wá ń pè wọ́n, ó pe bàbá ọmọ. Gbogbo ẹ̀tọ́ ẹ láyé àtọ̀run lọ́lọ́run máa fi dùn ẹ́, Wùnmí, bó ṣe fi gbogbo entitlement bàbá yẹn dùn. Gbogbo ibi tó bá ń dé láyé ẹ, wọ́n ní ká ẹkún, Wùnmí, wọn ò ní ká ẹkún. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Floor like this. You understand? You don dey for they say they don carry am come back house. You don dey floor. Then the thing is, it was really, really so painful seeing him on that state, and I tried to ask what was going on. The same thing that we were seeing is a lawyer, a nurse came to the house and all these things. So painful that I was like, "Ah, nurse come out, this one, this one, they hear that kind of this thing." That was just the thing. Oh. That was still how I heard about all those things, this whole issue when I got to the house and all these things. It was really so painful to me.
Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́, bá mi bèrè lọ́wọ́ mi, ta ló pe gbogbo àwọn people yẹn? Ta ló bá pè é? Ẹ bá mi bèrè lọ́wọ́ mi, ta ló bá pè é? Ẹ jẹ́ ká gbọ́ gbogbo àwọn tó ẹ̀yin tí TikTok. A máa ṣe ní another time because I'm gonna be leaving now, but mo fẹ́ sáré play nǹkan kan kẹ́ gbọ́. Oh, ibo ni kí ni yẹn wà nù? Ah, mo dẹ̀ fẹ́ fi nǹkan kan wọ̀nyí, ó dẹ̀ sápá mi lórí. Ẹgbọ́n nǹkan tí Wùnmí kọ síbí báyìí. Ó ní, "They fight truly. The guy had one beef with him." Prime Boy ló ń sọ yẹn. Ó ní, "They fought truly. The guy had one beef with him. I heard it's not natural." Narrative tí Wùnmí ń sọ fún gbogbo èèyàn ní nǹkan tó ṣe ń sọ pé ọ̀bẹ mákẹ́jẹ̀ ní Prime Boy fi gún Mohbad nìyẹn. Ṣé ń gbọ́? Nǹkan tí Wùnmí ń bá gbogbo èèyàn chat nìyẹn. Nǹkan tó ṣe ń sọ pé Prime Boy ló pa Mohbad nìyẹn. Ẹ máa gbọ́. Ó ní, "They fought truly." Wùnmí, there was no fight. You fought Mohbad when you got home. Prime Boy did not fight Mohbad. If there was a fight, gbogbo nǹkan ló máa ń record, olórí burúkú. Bring the evidence. Èèyàn bá ọkọ ẹ̀jà. Ó dẹ̀ ń wò pé ó ti máa ń bàjà tipẹ́. Why tó ṣe ní recording? Wùnmí, there was no fight. I challenge you, there was no fight between Prime Boy and Mohbad. If there was a fight, Wùnmí, bring out the evidence. Olóṣì. The guy had beef with him. I heard it's not natural. I'm not in a good state of mind for now. Oba, please bear with me. Kíni ló ń bá wí mẹ́yẹ o? Gist lover. Ọkọ ẹ kú, ò lọ bá ẹnì kankan. Ò lọ bá blogger. Ò tún wá fẹ́ lọ bá blogger, ò lọ bá Linda Ìkejì, ò lọ bá Túndé Ednut, ò lọ bá olórí burúkú tó yẹ pé Àfirọ́borọ́ ni, àtúrọ́tò bí èlùbọ́ ni. Ẹ máa gbọ́. Ó ní, "But I don't know what his friend had in mind that night. I don't trust anyone at this point 'cause it triggered Mo to punch him." Ṣé ń gbọ́? Ó lóun ò mọ nǹkan tí Prime Boy ní tó fi bá Mohbad jà lọ́jọ́ yẹn. Ẹ ló pè é, kò sẹ́ni tó wá mi rí request kankan, mi rí nǹkan kan, mi tẹ̀ nípa máa lọ náà anyway. Okay. Yeah. Okay, ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí TikTok, ẹ lọ follow Justice of Ika. Ẹ̀yin tẹ́ fẹ́ sọ̀rọ̀ lórí TikTok, so that Justice of Ika will bring you up. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń wò mí lórí TikTok, ẹ lọ follow Justice Ika so that he will be able to bring you up. He's the moderator, he's my moderator, so that. Hello? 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 Ó ti lọ. Hello? Ẹ lọ follow moderator mi, Justice Ika, so that he will be able to bring you up. Ẹ̀yin tí TikTok, ká tiẹ̀ gbọ́ nǹkan tẹ́ fẹ́ bá wa contribute. Ṣó ti yín? Ṣé nǹkan tí mo sọ yé gbogbo yín? Ṣé ń gbọ́ mi? Now mo fẹ́ lọ play kíní Prime Boy kí gbogbo yín gbọ́ nǹkan tí Prime Boy sọ. Interview, first interview tí Prime Boy ṣe lélẹ̀. Ṣó yé yín? This was Prime Boy's first interview. Kí ló tún ṣe kíní báyìí? Prime Boy lọ interview bí o ṣe ń gbọ́.
Privilege to have an interview with Ibrahim Owodunni, who was declared wanted yesterday.
Ẹ máa gbọ́ o.
We had this interview with him just before he turns himself in to the police.
Ṣé ń gbọ́? Ẹ bá mi confirm tẹ́ bá ń gbọ́ mi.
Ibrahim,
Prime Boy nìyẹn o, first interview tó ṣe ìgbà tó sọ pé ó wà wanted.
They've called you severally and you refused to come.
I can't say that's a big lie. Like, I know, how will I receive a message from the police and I will refuse them? Even I was before all this wanted issue, I even want to turn myself, like not turning in. I want to go and explain myself at the station because people started accusing me wrongly, and so but people that I called said I should chill, I should not go anywhere. So the police, like I should wait for them to invite me. So I keep waiting, waiting, and suddenly I just found myself wanted online yesterday. People started calling me that I wanted 1 million naira for who find me, and I was shocked. I was surprised.
Can you hear? The police were not even looking for him, but they came online to lie to us that they've been looking for Prime Boy and now that he's wanted. Ẹni tẹ́ ẹ̀ wá rárá, just because ó ti bá Wùnmí àti àwọn tó pa plan. Wùnmí ti parọ́ fún wọn pé ó máa dílé Prime Boy lórí, wọ́n wá sọ pé Prime Boy is wanted, and this is the Prime Boy tó yẹ pé ẹ̀ tí ẹ̀ pé ẹ̀ wá, òun gangan ló turn ara ẹ̀ up. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
I called my lawyer, called my family, and they just said I should just calm down, that nothing will happen. So far, I know nothing about it. So, and I'm here now. So,
Okay, what's your relationship with Mohbad?
Mohbad is my childhood friend. He's my friend. Like, gbogbo all those time that stepmother no care. I was his stepmother then. I was his dad. I was his friend. I was everything to him because he lived with me then. My mom feed two of us together. So
Were you with him the day he died?
No, I was not with him.
You were not with
I was not with him. We departed after that show because he chased me down from the car. That was on Sunday. On Sunday, he called me on Friday to come over on the island. I don't even know he has a show. So me getting to the island and he told me we're gisting, having fun, this, that, and next thing just said, sorry, I did not tell you I have a show at Ikorodu. The general said, I did not tell me now. And that day, that on Sunday, the next day is my brother's birthday.
Now, let me quickly say something. Prime Boy is always informed by Mohbad if he has a show in Ikorodu. If this was not a planned work, why was Prime Boy not informed by Mohbad pé òun máa kọrin ní Ikorodu ńjọ́ yẹn? Ṣé èyí tó sọra tó níkù tí ò lóko yẹn, èyí tó gbé lọ sí Ìkòròdú yẹn, kí ló kọ bọ̀bọ̀ Ìbò yẹn náà? Àwọn tó plan show yẹn, ṣé wọn sọ fún Mohbad pé ó máa lọ kọrin ni tọkọ pé lójijì pé ó máa lọ kọrin jọ yẹn? I don't get it now because kíní yìí ń jọra wọn. Ẹ bá mi dárúkọ bàbá yẹn, Barman kíní kan, barman, ọ̀rẹ́ bọ̀bọ̀ yẹn. Oh, ẹ bá mi dárúkọ bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tó organize show Kòròdú yẹn. No, not Cubana, Cubana Chief Priest. God bless you, Chief Priest, because àwọn Chief Priest ló organize kíní yẹn. Ṣé wọn sọ fún ni? Because Prime Boy sọ pé ó kàn déédéé pé òun pé òun máa ní show ní Kòròdú níjọ́ yẹn. Normally, Prime Boy sọ pé Mohbad máa ń pe òun, ó máa ti pè òun, ó máa ti plan pẹ̀lú òun pé ó máa tẹ̀lé òun lọ sí show, but kò sọ fún olùkọ́ déédéé pé òun ni. Ṣé ń gbọ́ mi? Olùkọ́ déédéé pé òun ni. Ṣé Chief Priest ò sọ fún tẹ́lẹ̀ ni? Because ó ń jọra wọn. Chief Priest wà nù, ó involve nínú nǹkan tó ń ṣẹlẹ̀. Davido náà, wọ́n sọ pé ó kú, secretary Davido fún wọn lówó. Why Davido? Why is Davido giving that money? Why is Davido sending 2 million? Meanwhile, owó tó send sí wọn yẹn, 2 million tó send sí bàbá, wọn ò kówó yẹn sílẹ̀. Bó ṣe rí i pé bàbá ń bọ̀, bí bàbá ṣe dé ní secretary bàbá, ní secretary Davido ló kó 2 million yẹn fún bàbá. Bàbá lè sọ pé ẹ má fún mi lówó, ẹ lọ kó fún Dàróṣà. Kí lẹ́yìn tó ṣe dúró kí bàbá dé kó tó kó 2 million fún Wùnmí? Ti sọ fún wọn pé bàbá like owó, ẹ̀yẹn ṣáà fún 2 million, kò ní sọ nǹkankan, nǹkan tó bá fẹ́ kó ṣe ló máa ṣe. Because tó bá yẹ pé lóòótọ́ ẹ fẹ́ lọ sí ọmọ yẹn, ẹ ṣe ti kó yẹn fún Dàróṣà kó lọ ra pósí. Ó ṣe jẹ́ pé lálẹ́ tí bàbá dé ní after 7 p.m. ní PA Davido ló ṣẹ̀ṣẹ̀ kó 2 million fún bàbá. Báwo ló ṣe pé bàbá lẹ kó 2 million fún? Ṣẹlẹ̀ fi shut bàbá lẹ́nu mọ́ ni? Ṣẹlẹ̀ fi pa bàbá lẹ́nu mọ́ ni kó bàbá sọ̀rọ̀ kẹ́kọ̀ọ́ lọ sí ọmọ yẹn? Why giving bàbá the 2 million? Ṣé bàbá ló fẹ́ sí ọmọ ni? PA Davido, you have a question to answer, because when you got into that house, ó rí pé wọ́n ti ẹ̀ ń bá àwọn ọmọ yẹn already. Why didn't you give that money to àwọn tó ẹ̀ ń bá àwọn ẹ̀pẹ́ kọ́ lọ́ra pósí? Why tó jẹ́ pé bàtí bàbá dé lè wá kó 2 million fún bàbá? Owó panumọ́, owó máa ń sọ fún yàn kankan. Gbogbo yín ò ní jọ ṣe oríire. Why tó jẹ́ Davido ló kó 2 million lẹ̀? Ó sọ pé secretary Davido pé Davido pé kó support bàbá, pé torí kò sí owó tó máa fi sí Wùnmí ò lè ní ṣe oríire tí ò bá sí owó tó máa fi sí Mohbad. Ṣebí owó wà lọ́wọ́ ìyá ẹ̀? Ṣebí account Mohbad ọwọ́ ẹ̀ ló wà? Ṣebí Bella Shmurda ló súnmọ́ Mohbad jù bó ṣe jẹ́ ká gbọ́? Ó ṣe gbowó lọ́wọ́ Bella Shmurda, ó yẹ lọ́wọ́ Davido ló ti gbowó. Ṣé Davido ló rán yín iṣẹ́ ni? Ṣé Davido mọ̀ nípa ikú yẹn ni? Ẹ bọ́ta kí wá ṣàlàyé ara yín. Gbogbo yín ò ní ṣe oríire. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
So I said, okay. Okay. Now said after the show, then I can invite my brother to call me. Then he will like, is he talking to me? He said after the show that let's go for the show first. That after the show, then I will invite my friends over and for them, like I will invite my junior brother over and he will celebrate the birthday to him.
Okay.
And I said, okay.
So why did he chase you out? Why did he say
He chased me out at town hall inside the car, inside the Because I was like, him and his wife were having an hidden like conversation, which maybe about
Why?
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Wùmí, ah, Ọlọ́run, ọ̀bẹ gbóná ló jẹ́ kó kìbọ̀ ẹ lóbò kó wá lọ yọ lórí ẹ. Ó jẹ́ kó kí ọ̀bẹ gbóná, ọ̀bẹ tó ti fi sínú iná, tó ti ní iná tó ti ní iná pupa lára, kó kìbọ̀ òbò ẹ kó wá yọ lórí ẹ. Kí ni Wùmí sọ sí gbogbo yín gbọ́? Ẹ bá mi kọ́, ẹ bá mi kọ́, ẹ bá mi type ẹ. Ṣé gbogbo yín rántí pé Wùmí sọ pé Mohbad lé Prime Boy bọ́lẹ̀ nu mọ́tò ìtorí pé àdúrà rí Prime Boy fín? Prime Boy wá sọ fún Mohbad pé wo bó ṣe ń rí mi fín. Ṣe rántí? Ṣé ẹ bá mi confirm tẹ bá rántí. Ẹgbẹ́ nǹkan tí Prime Boy sọ pé ṣe lóun bọ́lẹ̀ nu mọ́tò sí. Tẹ bá dẹ̀ notice, ọ̀rọ̀ Prime Boy yóò yàtọ̀ lifestyle olórí burúkú aláyé bàjẹ́ onírú kókò kó bí ìgbé ewúrẹ́. Ìwọ sọ pé wọ́n sọ fún ẹ pé Mohbad kú. Ṣó tí ẹ bá wá ṣe investigation pé kí ló pa Mohbad? Àná lórí burúkú ni gbogbo yín, gbogbo yín lẹ mọ̀ ń pa ẹ̀. Ọ̀rẹ́ tó pè lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ tó dẹ̀ yìí rí ní èdè before, wọ́n dẹ̀ pé wọ́n sọ pé Mohbad kú. Lifestyle ẹlẹ́nu wíwọ́ bí apá ajá, ẹlẹ́nu wíwọ́ bí okó ọ̀bọ. Wọ́n sọ fún ẹ pé ọ̀rẹ́ ẹ kú, ó dẹ̀ pé wọ́n pé kí ló fà á, báwo ló ṣe jẹ́, ìwọ náà dẹ̀ dákẹ́. Ṣé gbogbo yín rántí pé Wùnmí sọ ní message tí mo kà fún ilé nǹkan tí Wùnmí update pé nǹkan tó pa Mohbad? Ó sọ pé Prime Boy àti Àdúrà lọ ní argument. Prime Boy wá sọ fún Mohbad pé wo bá burú ẹ ṣe ń rí mi fín, ṣọmọ ẹ̀pá burú mi ò lè ní ẹ fín bẹ́ẹ̀. Ó nínú wá bí Mohbad, Mohbad lè bọ́lẹ̀. Ẹgbẹ́ nǹkan tí Prime Boy ṣe sọ pé Mohbad lóhùn bọ́lẹ̀ ń sìn. Ẹ tún gbọ́, ẹ jẹ́ ìfàsẹ́yìn kẹ́ gbọ́. Ń bọ̀, ẹ gbọ́ o, ẹ máa gbọ́.
And For them, like, I will invite my junior brother over and he will celebrate the birthday to him.
Okay.
And I said, okay.
Why did he chase you out? Why did he say
He chased me out at town hall, inside the car, inside the
Baba.
Why?
Because I was like, him and his wife were having an hidden, like, conversation, which maybe about this or that, but I don't even know. It's his family affairs, so I can't. But one thing I don't want is don't get down from the car. But on that matter, the issue that him and his wife had were like, Mohbad is fucking hot because I know him. And so it was now like, I want to get down from the car. I said, "Why will you come down from the car? Why are you like this now?" Then I'll be the one to get down to go and clear the road. This, that. Zlatan is still on stage. So Mohbad, calm down.
How do you feel that they are saying you know something about his death?
How did I feel? I don't even know how I feel losing him. So and now they are now accusing me. So the feelings is crazy. Like, I just know God see it all. Like, Ọlọ́run mọ gbogbo tó ṣókùnkùn, Ọlọ́run kéde lọ́dọ̀ Ọlọ́run ṣá.
So what do you want now?
I want I want justice.
What's your desire about his death?
I want justice for Mohbad, and I want that his wife. Why will his wife go online and start framing me? That's wrong.
Ṣe ti gbọ́? Ṣe gbọ́ nǹkan tí Prime Boy sọ? Tó bá sọ pé ọ̀rọ̀ àwọn wo ni ò change nínú justice for Mohbad, ọ̀rọ̀ Prime Boy àtọ̀rọ̀ bàbá ni kò change. The same thing tó ti ń sọ láti jọ́ tí nǹkan ti ṣẹlẹ̀ ni. Ṣe mọ̀ pé Wùnmí wá sọ fún wa pé Prime Boy àti Mohbad ń jà nínú mọ́tò? Ẹgbẹ́ ọ̀kan tí Prime Boy sọ. Prime Boy sọ pé Wùnmí àti Mohbad, they were having hidden discussion tán argue gan. Ó nínú dẹ̀ tí ń bí Mohbad. Ó lóun dẹ̀ sọ fún pé kó calm down. Ó ló fẹ́ fìbínú bọ́lẹ̀. Ó lóun ní kó calm down. Ó ní ìbínú yẹn ló fi léwu bọ́lẹ̀. But Wùnmí jẹ́ kó yé wa pé Prime Boy ń bínú pé ṣàlàyé pé mi náà sọ ìgbà tí mo ń kà fún yín. Mo sọ pé báwo ni Prime Boy ṣe máa bínú pé àdúrà àrífín? Mo ní gbogbo wọn jọ dàgbà ni, àrífín yẹn máa ti jẹ́ normal way of life fún wọn. Ó ṣe wá jẹ́ pálẹ̀ ẹjọ́ yẹn ni. But because of Wùnmí fẹ́ fún wa ní narrative pé Prime Boy ló fi ọ̀bẹ mákẹ́jẹ̀ kan Mohbad tó ṣe pàrọ̀ yẹn. Ẹ wo nǹkan tí Prime Boy wá sọ sìn. Ẹ wo nǹkan tí Prime Boy wá sọ. Prime Boy ní wọ́n ní hidden argument. Bèbí yẹn ní kí ni hidden argument yẹn? Ó ní family problem. Ó ní Prime Boy yìí máa sọ fún wa, ẹ̀yẹn ṣáà máa worry, ó máa gbé wa débẹ̀ tá a bá dé court. Wùnmí, kí ló fa gbogbo ọ̀rọ̀ yìí fún ẹ, Wùnmí? Wùnmí, èmi àti ẹ orí social media máa dàrú títí weekend yìí. Nǹkan tí máa gbé jáde fún ẹ, tó bá bọ́nú ẹ̀ ṣó lucky títí Friday, o lè mú gbogbo page mi wálẹ̀ o, ẹ lè mú anything wálẹ̀, ṣùgbọ́n ẹ lè mú mi wálẹ̀, ẹ dẹ̀ lè mú ohùn mi wálẹ̀. Wùnmí, títí Friday máa wá jíṣẹ́ fún ẹ. Gbogbo yín, ẹ lọ turn notification button yín, àbí kò yẹ yín? Davido, wọ́n ní chief priest, Cubana priest, chief priest, àgbọ̀n yẹn kó sọ̀rọ̀ látijọ́ yìí. Davido, wọn náà dákẹ́ síbẹ̀. We want to know why you gave your manager 2 million. Why were you the only person tó ní kó fún wọn lówó? Wọ́n ní Zlatan wà ń bẹ̀ ǹjọ́ yẹn. Bàbá dárúkọ gbogbo àwọn tó wà ń bẹ̀. Kí ló dé tó ń fún wọn lówó kan lọ sí ọmọ yẹn? Ó ṣe jẹ́ pé wọ́n ló send 2 million. 2 million for what? Ṣé wọn náà dóhùn mi ni? Bí ṣe like ẹ tó ni máa ṣe drag ẹ, Davido, because ọwọ́ ẹ ò mọ́, ọwọ́ ẹ ò mọ́. Davido, èmi ò rán ẹ o, mi ì rán ẹ o. Ṣé mo ní lẹ́tà ni? Ẹ hold on, ẹ hold on, ẹ jọ bí a delivery ni àbí ọjọ́ lẹ́tà. Mo ń bọ̀. Àti ẹ̀mọ̀ bí a mo ní lẹ́tà. Ẹ hold on, mo ń bọ̀. Ok, lẹ́tà kò ń ṣe delivery, ó ti rẹ̀ mí. Wùnmí, ṣé nǹkan tí mo sọ yẹn yín? Mo had no fight with Prime Boy. Narrative tó fẹ́ fún wa nìyẹn. Ó ti wò pé Mohbad ti kú, ó ti wò pé everything ti ṣẹlẹ̀, wọ́n ti sín, òótọ́ ò lè jáde. Wùnmí, God bless you. Why tí Zlatan ò ṣe fún wọn lówó kan fi sín? Ó ṣe jẹ́ pé pa ẹ, why pa Mohbad, Prime Boy gan? Mi rí Mohbad àti Davido kan rí lè máa ṣe nǹkan pọ̀ bẹ́ẹ̀. Àbí iṣẹ́ tí ríbi tó ti collabo rí ni? Mi rí kọjọ collabo. Tá a bá sọ pé Prime Mohbad close mọ́, ó close mọ́ Davido. Mohbad yìí close mọ́ Bella Shmurda àti àwọn Zlatan gan ju Davido lọ. Mi rí Davido nínú fídíò Prime Boy, fídíò Mohbad. Ó ṣe wáyé pé Mohbad ní pa Mohbad, ó ṣe wáyé pé Davido ní pa Mohbad pè. Àbí kan tí mo sọ yẹ yín?
Zlatan wà níbẹ̀ yẹn ńgbà tí Mohbad kú tó fẹ́ sin. Why tó ń gbowó lọ́wọ́ Zlatan? Òkè agbẹ́ pé Bella Shmurda ò sí around. Why tó ń gbowó lọ́wọ́ Zlatan? Why tó wá jẹ́ pé Davido tó ti travel out ní PA wá pè pé show love to Baba Mohbad? Davido dẹ̀ fún wọn 2 million. Wọ́n wá ní kọ́mọ̀ tí kò 2 million yẹn fún Darosha o. Bàbá wá dé wá kó fún ẹ fẹ́ fi bò lẹ́nu. Ah, Ọlọ́run máa fìyà jẹ yín o. Lifestyle tó o bá bọ́ta wá sọ nǹkan tó mọ̀ sórí irun orí ẹ̀ tó dàbí orí wèrè yẹn, òun ló máa fi sìn ìwọ náà gbẹ̀yìn, ìtorí ìwọ náà mọ nǹkan, ìwọ náà mọ nǹkan, àbí kò yẹ yín? Wùmí, èmi àti ẹ àjọ máa mú nǹkan lẹ̀ níjọ́ before weekend ṣá, a máa jọ mú nǹkan lẹ̀. Wùmí, lọ pé gbogbo àwọn babaláwo ẹ, lọ pé gbogbo àwọn oníṣègùn ẹ. Àní mo ní mo fẹ́ dágbára wọn wò kàn jẹ́ kí n sùn kí má jí. Ọlọ́run, Wùmí, jẹ́ kí n sùn kí má jí. Ìgbà yẹn ló máa wò ó pé ń bọ̀. Ìgbà yẹn ló máa wò ó pé mo ń bọ̀. Ṣé Facebook tún ti dáhùn ni àbí kí ló ń ṣe Zuckerberg gan? Ẹ kó sì lọ jàre, kẹ má fún wa hypertension. Ṣé nǹkan tí mò ń sọ yé yín? Ẹ bá mi pe Davido àbí spokesperson Davido, ó ní láti wá clear ara ẹ̀, because ìwọ ní kọ́kọ́ ló wà ń bẹ̀. Ìwọ tó sì ń lé ló ń pè pé kò show love fún bàbá Mohbad. Wáyé tó jẹ́wọ́ Zlatan wà ń bẹ̀, bàbá dákọ̀ gbogbo àwọn celebrity tó wà ń bẹ̀. Darosha olórí burúkú, owó ẹ wà lọ́wọ́ ẹ̀. Bàbá lòun bá lọ́ọ̀yà ń bẹ̀, owó Mohbad wà lọ́wọ́ lọ́ọ̀yà. Kí ló yẹ tí lọ́ọ̀yà ò lè fún ọ lówó kọ́ lọ fi ra pósí? Why David? Why Davido? Why tó jẹ́ pé owó yẹn lọ́ fi ra pósí? Because wọ́n sọ fún Davido pé bàbá ò lówó tó máa fi sí Mohbad. Báwo lọ ṣe lówó tó máa fi sí Mohbad? Because at the end of the day, lọ́ọ̀yà wà ń bẹ̀ tó ní gbogbo nǹkan Mohbad lọ́wọ́. Kí ló dé tí ò lè fún wọn? Kí ló dé tí ò lè fún wọn? Ẹ bá mi bèrè. Zlatan wà ń bẹ̀, Mohbad ti bá ṣe, wọ́n ti dá ṣe collabo. Kí ló dé tí ò lè fún wọn? Wùnmí ní nọ́mbà Bella Shmurda. Kí ló dé tí ò lè? Darosha náà dé máa ní nọ́mbà Bella Shmurda. Kí ló dé tí ò lè pe Bella Shmurda pé, ah, Bella o, ó ti dé o, a nídìí owó tó máa fi sí o, àfẹ́ kókó ẹ wà ńlẹ̀ o? Ẹ ṣe gbogbo yẹn. Ṣó lórí burúkú bíi tiyín lẹ pè wá ni? Mo bèrè ní, ṣó lórí burúkú bíi tiyín lẹ pè wá ni? Ẹ ṣó lórí burúkú bíi tiyín lẹ pè wá ni? Ok, ẹ jẹ́ kí n máa lọ. Facebook, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Àwọn TikTok, they are really trying. Facebook, if you are not sharing the video for people to hear us out, I'm not gonna be coming online again. I won't, honestly. If I'm doing my best to come out, ó kàn yẹ pé àwọn personal thing tèmi ni màá máa gbé sórí. Oh Jesus, ọmọ àwọn ń bọ̀. Ó kàn yẹ pé àwọn personal thing tèmi ṣe ń gbọ́ ni màá máa gbé sórí fídíò fún yín kẹ́ lè máa wò, because if I'm going out of my way, tí n bá ń ṣe gbogbo nǹkan báyìí láti máa jẹ́ kẹ́ lè máa rí mi wò, tá fẹ́ máa wà up to date in everything, and you are not sharing, you are not inviting people, ṣé ń gbọ́ mi? It seems I'm not gonna, gbogbo nǹkan tí mo ní mo fẹ́ wá sọ yẹn gan, am I, because mo kàn lè máa waste time mi, kẹ̀dẹ̀ máa encourage me. When you share the video, I'm not telling you to share my own personal video now, but any video tá bá ti ń sọ nípa Mohbad, ẹ share kí gbogbo ayé lè gbọ́, kán lè rí nǹkan tá à ń ṣe, àbí nǹkan tí mo sọ yìí? Because Wùnmí ti pa irọ́ jìnnà, ó ti fi irọ́ bò ó tọ́, ó ti fáwọn bloggers bí Instablog olórí burúkú lówó, Instablog Naija, ó ti fún wọn lówó kọ́ máa bá gbé irọ́ ẹ̀. Èmi ò ní crowd tí Instablog Naija ní, but Ọlọ́run rí i pé little táwa ní, a fi ń ṣe láì gbowó lọ́wọ́ anybody. À ń ṣètòrí ètí wa gangan ni ká dẹ̀ lè rí justice àsàbíamọ. Now, if I'm doing it and you are not sharing it, it is not encouraging at all. I believe if I'm making a video, if anybody is making a video and you are not sharing, that means you are not interested in that video. I will rather keep quiet and not come and talk online, because there is no point coming online. You just want to watch and not comment and not share. Eléyìí ò ṣe pé video BJC, justice for Mohbad ni. So if you are not sharing, I think I'm not gonna come out again. Honestly, it's a waste of time. Because to me, sharing may mean another thing fellow mi o, but to me, tó bá enjoy video, wá share. Tó bá fẹ́ káyé mọ̀ pé Irọ́ ọmọ a tún ti ká ọmọ yìí níbi tó ti ń parọ́, wàá share. Ẹ rẹ pé mo kì í force yín kẹ́ share, but lórí ọ̀rọ̀ Mohbad, mo ní kẹ́ share because tí Wùnmí bá lọ fi rọ́ọ̀bù òótọ́ pẹ̀lú àwọn olórí burúkú tó ti sanwó fún, ẹ jẹ́ káwa náà máa fi òótọ́ ká fi máa pa irọ́ ẹ̀ mọ́lẹ̀. So tẹ́ ẹ bá share, ṣé ń gbọ́ mi? Tẹ́ ẹ bá share, tẹ́ ẹ wá ń dà mí láàmú lójoojúmọ́, ṣe wẹ́ pé it is not encouraging and you won't ṣe pé tí wáyé pé, ah, fídíò tá a ṣe lánàá, wọ́n wò dáadáa, wọ́n share, ó tún máa encourage mi láti tún bọ́ta again. Ṣé bí ṣe bá ní mo gbé gbogbo nǹkan gidigidi tó yẹ kẹ́ share by weekend wá ní iná tẹ́ ẹ̀ ní share, báwo làṣírí Wùnmí ṣe fẹ́ tú? Oh, of course, I know some people, ìyàwó mi, I know people that share. I know I have my constant K people, wọ́n máa ń share. Mi bá máa ṣe yamayama gan, wọ́n máa share, and I respect you all for that. To all the sharers, I respect you, I appreciate you. Ọlọ́run á fi yín wọ̀n fáyé positively lórúkọ Jésù. Ṣẹ̀dẹ̀rẹ́ yìí tó jẹ́ pé ẹ kàn fi mí fẹ́ pa depression náà ni ó kù yín, ó kọ́ lọ depression yín, Ọlọ́run jẹ́ owó sàn, because ọmọlọ́mọ ló kún sí àmọ́ ẹni tó máa ṣẹlẹ̀ sí lọ́la la ṣe ní kẹ́ ṣí ẹ̀ kí gbogbo aya káráyé rí gbogbo ìwà burúkú tí Wùnmí ń wù. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you. TikTok, thank you so much for sharing. Thank you so much, all of you. I mean, lè sọ ẹ ọ́ní small doctor náà wà níbi tí Mohbad wà, ó wà nínú ilé yẹn ń jọ yẹn. Ẹ tọrọ owó lọ́wọ́ small doctor. Why Davido? Ṣé Davido ló rán Wùnmí iṣẹ́ ni? Why Davido? Tí n bá rí ẹnìkan tó sọ pé don't mention Davido, máa gbé yín ṣépè ni. Why Davido? Kò sẹ́ni kankan tó dàgbàdàgbà tẹ́mi ò lè dárúkọ. Tá a bá rí owó ẹ níbi tí ò bá dárúkọ, àdíràgì yálà yá ẹ. Why Davido? Ọmọ bọ̀tá wà, small doctor wà ń bẹ̀.